Ga o. Ẹ̀yin obìnrin onípátá alájà ìsọnù, ẹ̀yin onípátá aláfàdékùn, ẹ̀yin obìnrin onísùtánà ìsọnù. Òun lọ́lé ọkùnrin, ó wá lọ wọ pátá aláfàdékùn. Òun lọ́lé ọkùnrin, ó lọ kó sùtánà dání. Ṣé òun lọ gbàdúrà ni? Àbí wọ́n sọ fún ẹ pé wọ́n lọ ń gbọ́, wọ́n fẹ́ lọ yalé sí mímọ́? Wọ́n sọ fún ẹ pé wọ́n lọ ń gbé ìdàsókè nílé ọkùnrin? Ẹ má máa tanra yín. Òun lọ́lé ọkùnrin, sùtánà tó ń wọ̀sùn nínú ilé ẹ̀, kí ló dé tó kó sílẹ̀ ńlé? Kò wo kí mọ bọ́ ṣe ń wọ sexy wears tán fi máa ń sùn, àwọn sexy night wears, ó mọ bọ́ ṣe ń wọ̀ sùn nílé ọkùnrin. Ìwọ mọ bọ́ ṣe ń wọ pátá jean string tó máa ń pín awẹ́ ìdí sí méjì lọ sílé ọkùnrin. Ìwọ mọ bọ́ ṣe máa ń fa bí àwọn bọ́ ṣe ń wọ pátá tó jẹ́ pé máa ń fi ojú òbò gangan níbi tó máa fokó sílẹ̀ tí ò ní bò. Ó mọ bọ́ ṣe ń wọ̀. Tó bá yẹ ẹ́ ní okó ọkùnrin ò le, ẹ lọ́kùnrin ò súnmọ́ yín. Nígbà ọkùnrin bá lọ síta, tó jẹ́ pé tí obìnrin bá máa serve ẹ̀ lómi, pátá lásán ló máa wọ̀, pátá tó máa fi awẹ́ ìdí, tó máa pín awẹ́ ìdí méjì sí sọ́tọ̀ọ̀tọ̀, tó máa máa jù dí báyìí. Àsìkò tọkùnrin yẹn bá jókòó ibẹ̀, ibi tó bá jókòó sí ló máa kẹ̀yìn ìdí sí, kó lè máa rí iṣẹ́ tí Ọlọ́run ṣe. Ìwà wa lọ sílé, o fẹ́ gbé rẹ lọ kí ọkùnrin nílé, ó mọ̀ pé máa dóra yín. Ọkùnrin tó ń dágbé, ọkùnrin tí kò ṣe pé bóyá ó níyàwó nílé tó ń dágbé, ó mọ̀ pé máa dóra yín. Tí ò bá fẹ́ dó ẹgẹ, ò ní máa ṣàdúrà wípé o lè dó yẹn kó má dó mi mọ̀. Ìwọ tó ti pẹ́ tó ti dóko, ó wá ń lọ wá lọ wọ pátá alájà aláfàdékùn, àwọn pátá tó máa ń sún gbogbo ìdí méjèèjì sókè tí wọn kì í fi ń rí àlùbáríkà ìdí, àwọn pátá tó máa ń jẹ́ kí ìdí dàbẹ́ ni wípé ó ti rẹ̀yìn, àwọn pátá tí ò kì í mú ìdí jọ̀lọ̀. O ò rí pátá jeans tó máa ń mú awẹ́ ìdí, tó máa ń la awẹ́ ìdí sẹ́yìn sí méjì, tó jẹ́ pé tó bá ń rìn báyìí, ọkùnrin yẹn máa mọ̀ pé pátá ò cover ẹ̀. Ibi awẹ́ ìdí níbi òkè báyìí ní shape ẹ̀ cross máa wà níbi tí kíní g-string yẹn máa sùn lé. Ìwọ ò mọ pátá tó jẹ́ wípé ọkọ̀ máa fokó sí abẹ́ wọn, ò ní láti bọ́ ara ẹ̀. Ìwọ ò mọ̀ wọ̀. Ó jẹ́ pé pátá alájà, àwọn pátá aláfàdédodo, àwọn dúrọ́ọ̀sì àrí àtijọ́, àwọn tight, wá wọ tight débi wípé tó bá máa fi bọ nílé ọkùnrin báyìí, òórùn tó máa jáde ńbẹ̀ báyìí ló máa jáde nínú òbò ẹ, máa pa oko nígbà ooru bá ti mú ẹ pa tó ti fi tight sí òbò sókè. Ẹ ò mọ pátá tó máa wọ̀ tí atẹ́gùn máa, tí òbò ẹ máa gba àlùbáríkà atẹ́gùn, kó jẹ́ pé tó débẹ̀ báyìí, òórùn tó máa jáde, atẹ́gùn ti fẹ́ gbogbo atẹ́gùn fẹ́ ni. Tó bá fẹ́ síta báyìí, fresh ló sì máa rùn síta. Ó wá wọ pátá alájà lọ sílé ọkùnrin. O ò mọ g-string wọ̀, o ò mọ g-string wọ̀ lọ sílé ọkùnrin tó máa ṣe awẹ́ ìdí ẹ̀ sí méjì. O ò mọ bèbè sín tó máa sín bèbè tó máa wà níbi ìbàdí ẹ̀ báyìí, tí wàá dọ́gbọ́n ṣe bẹ́ẹ̀ ni pé blouse ẹ̀ yọ, tọkùnrin máa rí bèbè yẹn tí okó ẹ̀ àti máa lọ́lẹ̀. O ò máa aṣọ gidi, àwọn aṣọ tó wà sexy wọ̀ lọ sílé ọkùnrin, àfi àwọn aṣọ tó máa cover gbogbo àlùbáríkà rẹ̀, tá cover ètè, á cover gbogbo, kò tiẹ̀ síbì kankan tó lè attract ọkùnrin tó wà sexy, tọkùnrin lè rí, tó lè trigger anything lára ọkùnrin, tó lè provoke ọkùnrin. Aṣọ tá à ń wọ̀ nínú ilé, tá fi ń ṣeré nínú ilé, tá fi ń ṣiṣẹ́, ó yàtọ̀ sí aṣọ tá máa wọ̀ lọ fi kí ọkùnrin. Tá bá fẹ́ lọ kí ọkùnrin, gbogbo nǹkan tó máa entice ọkùnrin yẹn, gbogbo tá bá fẹ́ jáde gan, even ká fẹ́ travel lọ kí ọkọ wa, àbẹ́ fẹ́ travel lọ kí ọkùnrin, gbogbo nǹkan tó máa provoke ọkùnrin yẹn, tó máa trigger okó ẹ̀, gbogbo nǹkan tó máa entice ẹ̀ ló yẹ ká wọ̀. Kò ń ṣègbà yẹn la fẹ́ á lọ wọ suit. Tá ń béèrè suit ọ̀ràn, tá ń béèrè suit alákọ̀wé so táì mọ́rùn ebi ni ò sọ̀rọ̀ fún. Ta ló béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀? Òun lọ sílé ọkùnrin mi, àmú jeans, á de ìdí pápápá bẹ́ni tó ń lọ jagun Hitler. Á wá di pé tán bá fẹ́ bọ́ ṣòkòtò, bọ́ pátá gan, okó ti padà rọkán tó bọ́ tán. Àwọn nǹkan tó easy tó yẹ pé ńgbà míì gan ò ní ẹni tó mọ̀ pé máa dóra yín, ẹ máa dóra yín, ó mọ̀ pé máa dóra yín, ó dẹ̀ di gbogbo ara. Aṣọ tó easy jù ló yẹ kó wọ̀, tó yẹ pé tó bá ka sókè báyìí, ẹ̀ ń dóra yín lọ ni. Tó bá kaṣọ sókè, ò nídìí láti bọ́ pátá, ibi ìwò ti wà níbi abẹ́ pátá tó máa fokó sí, ò ní láti bọ́ pátá. Wàá dẹ̀ ti mú bí abí disposable kan sínú báàgì in case tí sperm bá ti stain yẹn, wàá ya jù dànù, wàá ya mú disposable, wàá wọ̀. Kí lẹ̀ ń tanra yín fún? Kí lẹ̀ ń tanra yín fún? Ẹ wá máa lọ sílé ọkùnrin, ẹ wá kó sùtánà. Ṣé ẹ ń try láti impress ọkùnrin, àbí ẹ fẹ́ lọ ja? Ṣé ẹ fẹ́ lọ gbé orí yín sókè nínú yàrá ni, àbẹ fẹ́ gbé da Holy Michael sókè tẹ fi ń wọ sùtánà lọ sílé ọkùnrin lọ sùn?
Kí ló kọkùnrin pẹ̀lú yẹn? Ìyẹn wá jẹ́ àwọn net wears tó yẹ kó wọ̀ sùn. Ìyẹn jẹ́ aṣọ tó máa wọ̀ tó yẹ pé wọ́n máa rí nipple ẹ pé ah, nipple ẹ bó ṣe dúdú lábẹ́ ẹ̀ tó yẹ kó wọ̀ sùn. Èwo ń sùtánà? Èwo ń pyjamas òfò tó fẹ́ sùn sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, kó má lè kọ̀dí sọ́kùnrin kí okó ẹ̀ lé láàrin òru ńgbò bá rí ìdí nínú net tó wọ̀? Èwo ta ló ní sùtánà sọnù tẹ́ ń wọ̀ lọ sílé ọkùnrin? Ṣé ilé ọkùnrin ló ní ká wọ sùtánà wọ̀ lọ sùn sí? Kí ló ta máa ń tanra wa? Tó bá tún wá jàjà rọ́kùnrin tó sọ pé tó bá ń bọ̀ nílé o, má wọ̀ báyìí, má wọ̀ báyìí o, kó máa dúpẹ́ ni o, because ó mọ nǹkan tó fẹ́. O ò lè máa lọ́lé ọkùnrin kó máa wọ pátá lájà, pátá onídòdó, àwọn pátá tó ń sùn dí sókè, àwọn pátá tó ń mú gbogbo ojú òbò tó máa ti pẹ́, tó máa ti jẹ́ kó rí pẹ́mú, àwa ugly, aṣẹnu bí ẹnu ṣíbí. Àwọn pátá tó máa ti jẹ́ kí atẹ́gùn fẹ́ sóbò, bí àwọn pátá tó yẹ pé ìdí ẹ méjèèjì máa yẹ̀ sọ́tọ̀, ojú òbò ẹ gan máa free, tí ò ní cover ojú òbò ẹ. Kúkú mọ̀ pé máa dóra yín, ẹ mọ̀ pé máa dókò. Ò lè má dókò bí ọdún 5 kó tẹ̀lé máa lọ sọ́dọ̀ ọkùnrin. Bó jẹ́ yẹn ló máa dó tó ní dó mọ́gàn, wàá sì dó, ó máa dókò. Àbí ṣó fẹ́ lọ ṣe tẹ́ntẹ́n lé ọkùnrin ni? Tó bá mọ̀ pé ò ní do ẹ̀ ní dóra yín, kí ló dé tó fi lọ bá nílé? Ẹ ṣe bára yín níta níbi tó ẹ ṣe lọ pàdé níbi tójú ọlọ́mọ òtó. Ẹ̀yin oní menstruation ìsọnù, àsìkò tẹ́yin bá ń ṣe menstruation lẹ fẹ́ lọ sílé ọkùnrin. Ẹ̀yin ò mọ̀ pé tẹ́ bá lọ sílé ọkùnrin tẹ́ ń ṣe menstruation, tẹ́ tí ara ọkùnrin bá lè ṣe kó má dòyìn ni. Ó better tó bá ń ṣe period kó jókòó sílé ẹ̀, kó parí period ẹ̀ kó tó lọ. Tó bá ti mọ̀ pé ò lè dókó pẹ̀lú ẹ̀, parí ẹ̀ kó tó lọ sọ́dọ̀ ọkùnrin. Má lọ tempt ọkùnrin, má lọ trigger okó ẹ̀ unnecessarily, má lọ punish ẹ̀, má lọ jẹ́ kí ẹpọ̀n máa ró. I'm telling you, má lọ jẹ́ kí ẹpọ̀n máa ró. Èyàn oní pátá alájà ìsọnù máa wọ pátá aláfàdékùn. Èmi àwọ pátá yẹn níbi tó máa fàdé báyìí, ó máa bo gbogbo kun ẹ̀ mọ́lẹ̀ ni, kò ní lè mí dáadáa. Ẹ́ á fẹ́ du ẹ̀, wọ́n á bọ́ pátá, pátá yẹn gan ò tiẹ̀ ní fúyàn lórí débi tó máa kó máa le. O mọ̀ pé àwọn pátá mi wà tíyàn máa wọ̀ gan, ẹ mọ̀ pé àwọn pátá mi wà tíyàn máa wọ̀ tí ọkùnrin bá rí báwo kó ẹ̀ máa le ni. Ẹ ní lè wọ nǹkan tó yẹ pé ẹ máa jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkọ yín bá máa fọwọ́ ra yín nítan. Ẹ ti mú gbogbo ẹ kọ̀ mú gbogbo ẹ kọ̀ dá mọ́ra bí èkú ìgúnnu. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká change. Gbogbo àwọn nǹkan kéékèèké tá a kọ̀ pín, put off náà máa ń jẹ́ fọkùnrin, put off, because àwọn tí wọ́n lọ ń bá ń ta, wọ́n ń wọ̀ fún wọn, wọ́n ń ṣe fún wọn. Míì ní tó bá ṣe pé wọn ò ní pàpà ṣe nǹkan tó fẹ́ ṣe, but wọ́n á sì máa rántí ẹ pé, "Ah, ìyàwó mi, no, kò kẹrẹ̀, girlfriend mi, ah no, mo gba tiẹ̀." Èlò náà ta jean string? Ẹ máa mú gbogbo ẹ tight ilé ayé, ẹ máa só mọ́dì ẹ. Ẹlòmíì àwọ̀ gádùn, àwọ̀ gbogbo ẹ̀, ìgbà tó máa fi bọ́ra báyìí, òórùn á máa bo òbò ní òbókú máa ń rùn tẹ́lẹ̀. Àwa òórùn yẹn ò ní jẹ́ kéèyàn gbádùn. Gbogbo inú ilé tó bá ti dóra wọn báyìí, inú yẹn òórùn yẹn máa ba. Tó bá ti wọnú ilé báyìí, ó ti mọ̀ pé wọ́n ti dóbò ń bẹ̀. Àwọn nǹkan tó máa fàtẹ́gùn sóbò ló yẹ ká máa wọ̀, pàápàá tá a bá lọ sílé ọkùnrin. Ẹ má jẹ́ ká máa wọ pátá, pátá pàdé mi níkùn, pátá aláwọ̀dẹ́kùn, pátá àlàjá, ká máa kó sùtánà dání lọ máa wò sùn. Torí kíni? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, à ń lọ dóra wa ni, a fẹ́ dóko. Ẹ má jẹ́ a máa tanra wa. A fẹ́ a máa dóra wa ni, ṣá máa wojú ara wa tílẹ̀ máa fi mọ́ ni, ṣá fẹ́ gbé Dàúlì Michael sókè ni. Ẹ jẹ́ a ṣọ́ra o. I still remain Yinka TNT. A máa ṣe matchmaking show wa láìpẹ́, and you can call me on +44 7404851234, but don't call me from Nigeria. Mo sì explain fún yín. Ẹ jẹ́ ká pàdé láyé àti àlàáfíà tá a bá máa pàdé o. Ẹ yé wọ pátá àlàjá o, ẹ yé wọ dírọ́ọ̀sì, ẹ yé wọ àgbékọ́ o. Ẹ jẹ́ kó atẹ́gùn máa fẹ́ sóbò. Ẹ bá ń lọlé ọkùnrin, ẹ ń lọ dóra yín ni, ẹ lọ ṣeré, ẹ lọ wo tẹ́ntẹ́, ẹ lọ wo TV, ẹ máa dóra yín ni. Ẹ má wulẹ̀ tanra yín. Ire o, ó dàbọ̀.